Ìyàtọ̀ wà nínú méjèèjì. Pé Ọlọ́run fún yàn, pé èèyàn gba nǹkan tí Ọlọ́run fún yàn. Nǹkan tí ìgbàgbọ́ ń ṣe òun ni pé ó ń ràn wá lọ́wọ́ láti gba nǹkan tí Ọlọ́run fún wa. Kò ń sọ Ọlọ́run ni ìgbàgbọ́ ń ràn lọ́wọ́ láti fún wa ní nǹkan. A ó sì rí i pé bó ṣe ṣẹlẹ̀ nínú ìgbàlà náà nìyẹn. Nínú ìgbàlà, kí ni nǹkan tọ́lọ́run ṣe? Ọlọ́run fún wa ní ọmọ rẹ̀ láti mú ìgbàlà wá sáráyé. Ó ní pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gọ́fẹ́ ọmọbìnrin kan ṣoṣo fún ni. Nítorí náà, kí ni nǹkan tó ní í ṣe pẹ̀lú ìfifúnni? Ó ní ìfẹ́ Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ojú rere Ọlọ́run, òun ló ń fà á tó fi ń fi fúnni. Kò ń ṣègbàgbọ́ wa ló fi ń fi fúnni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé àlàáfíà yín ń jọba nínú ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti lè mọ ọ̀rọ̀ yín àti láti lè mọ ìfẹ́ yín. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ nú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Olúwa, àwa tá sọ̀rọ̀, Olúwa, ẹ gbẹnu wa sọ̀rọ̀. Àwa tá gbọ́ ọ̀rọ̀ náà, Olúwa, ẹ là wá lójú, ẹ là wá létí ẹ̀mí. Kọ́rọ̀ yín ó lè yé wa yékéyéké, kó lè wọ inú ayé wa lọ, kó sì mú ìyàtọ̀ ọ̀tun bá ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá a pè ní ìhà tí Ọlọ́run kọ sí àdúrà. Òní sì ni ẹ̀kọ́ kẹta nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe. Nǹkan kan tí mo fẹ́ ká mọ̀ òní wípé bá a ṣe kọ sínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tí òní, òní wípé Ọlọ́run kì í ṣe ọmọ ìjọ kankan. Kò fẹ́ ìjọ Ọlọ́run kan ju òmíràn lọ, bẹ́ẹ̀ náà ni kì í ṣe Ọlọ́run ẹlẹ́yàmẹ̀yà. Gbogbo ènìyàn pátápátá ni Ọlọ́run fẹ́. Ara ìfarahàn ìfẹ́ rẹ̀ sí wa ni wípé ó máa ń gbọ́ àdúrà. Ǹjẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wa, a gbàgbọ́ wípé Ọlọ́run fẹ́ wa. Bíbélì sọ pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fẹ́ ọmọbìnrin kan ṣoṣo fún ni ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Gbogbo wa la mọ̀ ẹsẹ̀ Bíbélì yẹn. Nítorí náà, tí wọ́n bá béèrè lọ́wọ́ wa wípé ṣé Ọlọ́run fẹ́ ẹ? Àwa sọ pé bẹ́ẹ̀ ni, Ọlọ́run fẹ́ mi. Ṣùgbọ́n mélòó náà wa ló yé wa yékéyéké la sì mọ̀ nínú olùmọ̀ inú wa wípé ìfẹ́ Ọlọ́run yẹn ó túmọ̀ sí wípé ó fẹ́ gbọ́ àdúrà wa náà? Nítorí wípé ìfẹ́ rẹ̀ kò ń ṣe fún ìgbàlà nìkan. Ìfarahàn ìfẹ́ Ọlọ́run òun náà ni ìdáhùn àdúrà. Òun ni ìdáhùn àdúrà. Ẹ rí i pé nígbà tí Jésù Kristi sọ nípa pé bí òbí bó ṣe máa ń fi nǹkan tí ọmọ ẹ̀ bá béèrè bó ṣe máa ń fi fún un, tó fi wé bí Ọlọ́run náà ṣe máa ń dáhùn àdúrà. Nǹkan tó ń sọ ni wípé níwọ̀n ìgbà tó jẹ́ wípé ẹ̀yin ènìyàn, ó tiẹ̀ pè wọ́n ní ènìyàn búburú, wípé níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹ fẹ́ àwọn ọmọ yín, ìfẹ́ yẹn ló sì fà á tó jẹ́ wípé tí wọ́n bá béèrè ohunkóhun lọ́wọ́ yín, ẹ máa ń dáhùn. Ó ní pé nítorí pé Ọlọ́run náà fẹ́ wa, ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ wípé yóò fi dáhùn àdúrà wa. Àbẹ́ ẹ̀ mọ̀ wípé nígbà tí Bíbélì sọ wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Nítorí náà, nǹkan kìíní tó jẹ́ ìfarahàn ìfẹ́ Ọlọ́run òun ni pé ó máa ń fi fún ni. Ó máa ń fi fún ni. Ó ní ó fẹ́ ọmọ bíbí rẹ̀ nìkan ṣo, ó fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Nítorí náà, pé Ọlọ́run ń fi nǹkan fún ni àti pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, pé Ọlọ́run fẹ́ wa, nǹkan kan náà ni. Nítorí pé ìfifúnni òun ni ìfarahàn ìfẹ́ Ọlọ́run. Nítorí náà, tá a bá mo ń sọ́gbà àwọn nǹkan wọ̀nyí kí ká lè mọ àwọn nǹkan tó yẹ ká ní lọ́kàn tá a bá ń lọ sínú ìyẹ̀wù àdúrà wa ni o, lórí eékún wa ni o, tá a bá sà ti ṣe tán láti gbàdúrà. Nítorí pé ó ní ipò tó yẹ kí ọkàn wa wà tá a bá fẹ́ gbàdúrà tó ní ìdáhùn, tá a fẹ́ gbàdúrà tá a sì fẹ́ rí ìfarahàn nǹkan tí Ọlọ́run fún wa nínú àdúrà. Ó nípò tó yẹ kí ọkàn wa wà.
Ipò tó yẹ kí ọkàn wa wà kò ń ṣe ipò wípé ṣé ṣàjẹ́ kí n gbàdúrà yẹn bọ́ ó ṣeé ṣe Ọlọ́run lè ó sì lè gbọ́ báyẹn o, rárá. Ipò tó yẹ kí ọkàn wa wà òun náà ni wípé nǹkan tí mò ń sọ yìí ó gbọ́. Nítorí pé ṣé àwọn téèyàn bá nígbàgbọ́, ó nírú ìgboyà tó máa ń jẹyọ nínú bí èèyàn ó ṣe béèrè nǹkan. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Tẹ́ wá lọ sí ilé ìfowópamọ́ ní ìsìn, tẹ́ ẹ mọ iye tẹ́ ẹ ní, tẹ́ ẹ mọ̀ wípé nínú àkáǹtì yín o, 100,000 lẹ́ nínú àkáǹtì yín. Ìyẹn ní 100,000 náírà ó ní ẹ ní nínú àkáǹtì yín. Tí bóyá bá jẹ́ wípé 5,000 lẹ nílò, tẹ́ ẹ nílò 5,000, tí ẹ wá lọ sílé ìfowópamọ́, tẹ́ wá fẹ́ gba 5,000 yẹn, ṣé ẹ mọ̀ pé ẹ̀ ní máa ṣiyèméjì pé ah, wọ́n sì lè má fún mi o, wọ́n lè má fún mi ní 5,000 yìí o, tàbí pé ẹ̀ ní máa ṣiyèméjì wípé ah, mo sì lè má lè sanwó nǹkan tí mo fẹ́ sanwó yẹn, 5,000 yẹn o. Ìdí ẹ̀ tí kò tiẹ̀ ní fọgbọ́n yọ, tí òun bá ṣe wípé bóyá wọ́n sọ wípé bóyá kò sí owó nílẹ̀ o, kẹ́ ẹ ló lo transfer, kò ń ṣe irú gbogbo nǹkan báyẹn mò ń sọ, tó jẹ́ pé kò sí gbogbo nǹkan yẹn ń bẹ̀. Nǹkan tó wà ń bẹ̀ ni pé ẹ ní 100,000 ní àkáǹtì yín, ẹ sì nílò 5,000 nínú 100,000 yẹn. Ṣé ẹ mọ̀ wípé ẹ ní máa wípé ah ooo, ah, báwo máa ṣe wá san báyìí? Ẹ ní gbogbo àwọn ìrònú yẹn, àníyàn yẹn kò ní sí lọ́kàn yín, kò tí ẹ̀ ní jẹyọ, ìrònú yẹn kò tí ẹ̀ ní wá sọ́kàn yín rárá. Ìdí ẹ̀ ò ní wípé ẹ mọ̀ dáadáa wípé 100,000 tó wà nínú àkáǹtì yín, ẹ sì mọ̀ wípé ẹ ní agbára jù bẹ́ẹ̀ lọ láti san 5,000. Nítorí náà, pẹ̀lú ìgboyà ẹ fi wọ ilé ìfowópamọ́, lẹ́tọ̀ọ́ wípé lẹ́kọ̀ọ́wé yẹn sílẹ̀, ó yá, ẹ bá mi transfer 5,000 sí ẹni báyìí báyìí, lẹ́ẹ̀fi sọ bẹ́ẹ̀, nítorí wípé ó dá yín lójú wípé wọn ò ní kọ̀ sí yín lẹ́nu, wọn ò tó bẹ́ẹ̀ láti kọ̀ sí yín lẹ́nu, nítorí wípé owó yín wà lọ́wọ́ wọn. Ǹjẹ́ mọ̀ pé irú ìgboyà tọ́lọ́run retí, tọ́lọ́run fẹ́ ká ní nìyẹn tá bá ń gbàdúrà? Ká ní ìgboyà wípé tá a bá gbàdúrà Ọlọ́run ó ṣe, kíyèméjì yẹn kó má ṣe sí ń bẹ̀ rárá. Ká ní ìgboyà yẹn, nǹkan tọ́lọ́run fẹ́ nìyẹn. A ó rí i pé tá a bá ka ẹsẹ̀ tí mo tọ́ka sí ní bí ìjẹta, ní tá a bá ka ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 6 sí 7 yẹn, ó ní ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́, ní àìsíyèméjì rárá, nítorí ẹni tí ń ṣiyèméjì dàbí ìgbì omi òkun tí ọwọ́ afẹ́fẹ́ ń bì sí wá bì sẹ́yìn, tí a sì ń ru sókè. Nítorí kí irú ènìyàn bẹ́ẹ̀ má ṣe rò pé, ẹ wo ibi tó ń lọ yẹn o, nǹkan kan wà níbẹ̀ yẹn tó ṣe pàtàkì, ẹ já fọkàn sí. Ó ní nítorí kí irú ènìyàn bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn ni wípé ẹni tó ń ṣe iyèméjì, tó ń ṣe iyèméjì, ẹni tó ń ṣe iyèméjì, ó ní pé kí irú ẹni bẹ́ẹ̀ kó má ṣe rò wípé òun lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Ṣé ẹ mọ̀ wípé tá a bá kà dáadáa, tá a bá ṣàkíyèsí nǹkan tá a sọ ńbẹ̀ yẹn, a lè rò wípé nǹkan tá a sọ ńbẹ̀ yẹn ni wípé ẹni tó bá ń ṣiyèméjì o, kó má ṣe rò wípé Ọlọ́run ó fún un ní ohunkóhun rárá. Kò ń ṣe nǹkan tá a sọ nìyẹn. Nǹkan tó sọ ńbẹ̀ ni pé ẹni tó bá ń ṣiyèméjì kó má ṣe rò wípé òun lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Nítorí náà, nǹkan tí iyèméjì nípa lé lórí kò ń ṣe bí Ọlọ́run ó ṣe fi fún èèyàn, ṣùgbọ́n béèyàn ó ṣe rí nǹkan yẹn gbà. Yẹn ni wípé àwa ní iyèméjì ń nípa lé lórí, kò ń ṣe Ọlọ́run. Kò ń ṣe wípé Ọlọ́run ó wò báyìí pé tá bá ń gbàdúrà, Ọlọ́run ó wà wo ọkàn wa wípé màá wò bóyá ó ń ṣe iyèméjì tàbí ò ṣe iyèméjì. Ṣó ń ṣe iyèméjì? Rárá, ìwọ mi ò ní fún ọ ní nǹkan kan, ìwọ ń ṣe iyèméjì. Kò ń ṣe nǹkan tí Bíbélì ń sọ nìyẹn. Nítorí pé sẹ́yìn pé àwọn tá a bá ti wo ẹ̀kọ́ tó kọjá, mo sọ wípé nǹkan méjì ló wà nínú pé èèyàn rí ìdáhùn àdúrà gbà. Ó ní wípé ìfifúnni Ọlọ́run àti bí ènìyàn ṣe ń gba nǹkan tí Ọlọ́run fi fúnni. Nítorí pé fún àpẹẹrẹ ní ìsìn, Tí bá mo ṣàpẹẹrẹ wípé èèyàn lọ sí ilé ìfowópamọ́ yẹn, tá lọ sí ilé ìfowópamọ́ tí bóyá owó yẹn la fẹ́ withdraw, a fẹ́ gba owó yẹn pò nínú àkáǹtì wa, 5,000 yẹn, a sì ní owó yẹn nínú àkáǹtì wa. Wọ́n wá ka 5,000 yẹn, 5,000 náírà yẹn, wọ́n wá kó báyìí fún wa. Àwa wo bẹ̀, àwa wo bòmíì lọ. Ibi tí a ti ń wo bòmíì lọ, bá a ṣe rìn kúrò ńbẹ̀ nìyẹn. Wọ́n sọ pé, à lámọrin lágbájá, ẹgbà ẹgbówó yín lélẹ̀. Tá a wá kọ tí kún sí, tá a wo bẹ̀, tá a wá rìn lọ. Ṣé mọ̀, ǹjẹ́ owó yẹn ṣé yóò èdè wọnú àpò wa? Ǹjẹ́ owó yẹn ó wúlò fún wa? Rárá. Ṣé wọn ò fún wa ní? Wọ́n fún wa. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Àwa la àtẹ́wọ́gbà. Nítorí náà ìfifúnni wà, Ọlọ́run ń fi fúnni nínú àdúrà, ṣùgbọ́n ó ṣeé ṣe kéèyàn má rí nǹkan tó fi fúnni gbà téèyàn ò bá fi ra ẹ̀ sípò láti tẹ́wọ́ gbà, láti rí nǹkan yẹn gbà. Nǹkan tí Jacob ń sọ nìyẹn. Ó ní pé kí ẹnikẹ́ni tó bá ń ṣiyèméjì kó má ṣe rò wípé òun ó rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Kò sọ wípé kí ẹnikẹ́ni tó bá ń ṣiyèméjì kó má ṣe rò wípé Ọlọ́run ò ní fún òun. Rárá, Ọlọ́run ó fún un, ṣùgbọ́n kò ní rí gbà. Ìyàtọ̀ wà nínú méjèèjì, pé Ọlọ́run fún yàn, pé èèyàn gba nǹkan tí Ọlọ́run fún yàn. Nǹkan tí ìgbàgbọ́ ń ṣe òun ni pé ó ń ràn wá lọ́wọ́ láti gba nǹkan tí Ọlọ́run fún wa. Kò ń sọ Ọlọ́run ní ìgbàgbọ́ ń ràn lọ́wọ́ láti fún wa ní nǹkan. A ó sì rí i pé bó ṣe ṣẹlẹ̀ nínú ìgbàlà náà nìyẹn. Nínú ìgbàlà, kí ni nǹkan tọ́lọ́run ṣe? Ọlọ́run fún wa ní ọmọ rẹ̀ láti mú ìgbàlà wá sáráyé. Ó ní pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gọ́fẹ́ ọmọ nǹkan ṣo fún ni. Nítorí náà, kí ni nǹkan tó ní í ṣe pẹ̀lú ìfifúnni? Ó ní ìfẹ́ Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ojú rere Ọlọ́run, òun ló ń fà á tó fi ń fi fúnni. Kò ń ṣègbàgbọ́ wa ló fi ń fi fúnni. Òun ló ń fà á tó fi ń fi fúnni. Ṣùgbọ́n nǹkan tó ń jẹ́ ká rí nǹkan tọ́lọ́run fi fúnni gbà, ó ní ìgbàgbọ́ wa. Ó ní nínú ìgbàlà náà, Bíbélì sọ fún wa pé ó ní oore ọ̀fẹ́ ni a fi gbà wá là nípa ìgbàgbọ́ yẹn, ní pé ó sọ nǹkan tó jẹ́ ojúṣe èèyàn méjì ń bẹ, ẹni kìíní, ẹni méjì ń bẹ. Ẹni kìíní ó ní Ọlọ́run. Kí ni nǹkan tí Ọlọ́run ṣe? Oore ọ̀fẹ́. Kí ni nǹkan tí ènìyàn ó ṣe? Ìgbàgbọ́. Nípa ìgbàgbọ́ yẹn, èèyàn ó wá gba nǹkan tí oore ọ̀fẹ́ pèsè sílẹ̀. Nítorí náà, ìdáhùn àdúrà oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Rírí nǹkan tí Ọlọ́run ti fún fún nínú àdúrà, rírí gbà, ìgbàgbọ́ wa ni, ọwọ́ wa nìyẹn wà. Nítorí náà, téèyàn ò bá rí ìfarahàn nǹkan yẹn nínú ayé èèyàn, kò ń ṣe pé gbogbo ìgbà ni ó ṣe pé Ọlọ́run ni ò fún wa. Tí àwa máa bẹ Ọlọ́run pé Ọlọ́run ò sì jọ́, Ọlọ́run tí ẹ̀ síjú àánú wò mí, síwèé ìrántí kàn mí. Ọlọ́run lè fi fún ni, ṣùgbọ́n káwa má gbà á, ká má fi wara wa sí ipò tá a fi gbà. A ó sì rí i pé nínú ìgbàlà, nínú pé èèyàn gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, kí ni nǹkan tá a máa ń ṣe láti lè jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n ó tẹ́wọ́ gba nǹkan tí Ọlọ́run ti ṣe? Òun náà ni pé a máa ń wàásù. A máa ń wàásù fún wọn, a máa ń ṣe ìkéde fún wọn wípé Ọlọ́run ti ṣèpèsè ìgbàlà sílẹ̀. Ẹ tẹ́wọ́ gba ìgbàlà tí Jésù Kristi tó ti ṣe sílẹ̀ nípa ẹsẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀. Nítorí náà, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú àdúrà. Ìdí ẹ̀ nìyẹn tá a fi ń lo ọgbà àkókò yìí láti lè sọ fún wa wípé kò ń ṣe Ọlọ́run ni ò fẹ́ gbàdúrà, wípé Ọlọ́run fẹ́ gbàdúrà níwọ̀n ní kété tá a bá ti pinnu láti gbàdúrà. Ọlọ́run ti ṣe tán láti gbàdúrà. Ní tá a bá sì ti gbàdúrà, Ọlọ́run ti fi fún ni. Nítorí náà, ojúṣe wa ni láti fira wa sí ipò tó jẹ́ pé a ó fi rí nǹkan yẹn gbà. Nípa kí ni o? Nípa ìgbàgbọ́. Nítorí náà, àwọn nǹkan tó ń dí àdúrà lọ́wọ́, kí ni nǹkan tó ń dí lọ́wọ́? Kò ń sọ Ọlọ́run ló ń dí lọ́wọ́. Àwọn nǹkan tó ń dí lọ́wọ́ ni pé ó ń dí agbára wa láti gbàgbọ́. Ó ń dí ìgbàgbọ́ wa lọ́wọ́ ni. Kò ń ṣe pé ó ń dí Ọlọ́run lọ́wọ́ láti fi fúnni, ṣùgbọ́n ó ń dí wa lọ́wọ́ láti tẹ́wọ́ gba nǹkan tọ́lọ́run fi fúnni. Ó ń dí wa lọ́wọ́. Bó ṣe dí Ádámù lọ́wọ́ láti ìbẹ̀rẹ̀, a ó rí i pé ẹ̀ṣẹ̀ ló dí òun lọ́wọ́ débi wípé ó bẹ̀rẹ̀ sí sápamọ́. Ó dí ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run lọ́wọ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó lè dí ènìyàn lọ́wọ́. Ara ẹ̀ ní Jacob sọ yẹn ló sọ wípé ẹni tó bá ń ṣiyèméjì, ó ní ẹni tó bá ń ṣiyèméjì kó bá ṣe rò wípé òun lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Ara nǹkan mìíràn tó máa ń dìyàn lọ́wọ́, òun náà ni ìbẹ̀rù tàbí ìfòyà.
Ara àwọn nǹkan tó máa ń dìyàn lọ́wọ́ nìyẹn. Ìbẹ̀rù ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ní í ṣe pẹ̀lú àléébù kan tàbí òmíràn tó wà nínú ayé èèyàn. Gẹ́gẹ́ mo ṣe ṣàlàyé dáadáa lánàá, a rí i pé mo sọ wípé kí a má ṣubú fún ìtànjẹ olùfisùn. Olùfisùn mẹ́rin túmọ̀ sí Sátánì tí kò fẹ́ kí ìgbàgbọ́ wa lágbára. Tí ènìyàn bá ti wo àìṣòdodo pẹ̀lú àléébù inú ayé rẹ̀, láti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run fún ìdáhùn àdúrà yóò ṣòro gidigidi gan ni. Ẹlòmíràn wà tó jẹ́ pé a máa ń rò pé bóyá torí wípé a rẹra wa sílẹ̀ wájú Ọlọ́run ni a fi ń sọ̀rọ̀ láti náà fi ń bá Ọlọ́run sọ̀rọ̀ nípa àwọn àléébù tó wà nínú ayé wa pé ó mọ̀ pé lè wà nínú ayé mi o, ó mọ̀ pé lè wà nínú ayé mi o, ó mọ̀ pé lè wà nínú níbi tá a ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Àwa ń wò pé tá a bá sọ yẹn fún Ọlọ́run, Ọlọ́run ó fojú olóòótọ́ wò wá wípé olóòótọ́ lẹ́ni yìí o, ó mọ̀ pé nǹkan yẹn wà nínú ayé òun. Ọlọ́run mọ̀ tá a mọ̀ pé nǹkan yẹn wà nínú ayé wa, ó sì mọ̀ bóyá lóòótọ́ la fẹ́ là ń gbé ìgbésẹ̀ láti rí wípé àwọn nǹkan yẹn dẹ́kun nínú ayé wa tàbá àgbé ìgbésẹ̀ ká tó sọ fún un. Ọlọ́run mọ̀. Nítorí náà, ṣùgbọ́n Sátánì máa ń lò ní ọ̀nà tó jẹ́ pé èèyàn ò ní mọ̀ pé Sátánì ni. A rò pé ẹ̀rí ọkàn wa ni, ṣùgbọ́n Sátánì ló máa ń lò tó jẹ́ pé yóò nǹkan tá a fi mọ̀ pé Sátánì ni pé a ó rí i pé nígbà tá a bá ronú gbogbo àwọn nǹkan yẹn tán tó wà nínú ayé wa, yóò wá kó ìrẹ̀wẹ̀sì bá wa. A sì mọ̀ yìí pé kì í ṣẹ̀mí Ọlọ́run ló máa ń mú ìrẹ̀wẹ̀sì wá rárá àti rárá. Ẹlòmíì máa ń rò pé ẹ̀mí Ọlọ́run ló sọ fún mi pé bẹ́ẹ̀ ni ẹ̀mí Ọlọ́run lè bá a sọ̀rọ̀, ṣùgbọ́n kí ni àtúbọ̀tán rẹ̀, kí ni pabambarì ẹ̀, ibo ló já sí? Tó yẹ pé ibi tó já sí ni wípé nǹkan yẹn wá kó ìrẹ̀wẹ̀sì bá wa, kò jẹ́ ká lè ní okun láti dúró ṣinṣin nínú àdúrà, a jẹ́ pé kò ń ṣẹ̀mí Ọlọ́run. Nítorí pé ẹ̀mí Ọlọ́run ò kì í, ìrẹ̀wẹ̀sì kò ń ṣèkan nínú iṣẹ́ ẹ̀mí Ọlọ́run tí Jésù Kristi sọ fún wa ike ẹ̀mí Ọlọ́run ó ṣe nínú ayé wa. A sọ pé tí a kò bá sí ní, a, tí a kò bá sí, a sọ pé tí a kò bá sí ní ìgbàgbọ́, ìgbẹ́kẹ̀lé àti ìgboyà, kí a tó lọ sínú àdúrà, bí ẹni tó kàn ń fi àdúrà ṣòfò ni. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n máa ń fi àdúrà ṣòfò. A ní fàdúrà ṣòfò lórúkọ Jésù. Ìdí ẹ̀ náà ta fi ń sọ gbélé ènìyàn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.